To be honest with you, Mohbad is surrounded by greedy family.
Still on justice for Mohbad, justice for Mohbad. Well, it seems those who are seeking for justice for Mohbad, I mean those who presented themselves, presented their platform to solicit for funds, not just that alone, not just funds alone, to also be a voice for justice for Mohbad. They are not happy with Mohbad's father right now. One of them is not happy with Mohbad's father. They believe that Mohbad's father is not aligning with their own opinion, their thought. Now, the man has his own mind as a human being. Everybody does. Now, they say they are trying to assist Mohbad's father. Example, Mohbad's father met someone and the person said, "You know what, come sing in my church." Now, they advised Mohbad's father not to go for security reasons. Being that the case that is on is a sensitive one. But Mohbad's father said, "No, I will be attending. I will go. I will go. I will go." Well, and that nothing is going to happen to him. That is on one side. You know, he has been accused of working with those who do not want justice for Mohbad. Like, he has been told to put an end to this justice. We all know that this is beyond Mohbad's father saying, "All right, I don't want justice." It is now, government is involved in it. Unless the government does not want to do nothing about it. Unless the police are not ready to do nothing about it, even though we've talked about it, we say the Nigerian police are not ready to do the needful. They are not ready to investigate further, press, press, and push. Now, DNA is not being talked about anymore. We are not hearing from Mohbad's father talking about DNA. Although he has gone through the legal route, he requested DNA through his own legal representative to Wunmi's representative. Until date, we've not seen anything come out of that. That's on one side. The issue of donation is also on one side. But our guest is angry, saying that Mohbad's father does not listen and he acts without caution. I want you to judge this for yourself. Is she being too, I mean, overbearing on Mohbad's father? Like, do you think she's sort of overprotective, or is she too much in control? Because of being spokesperson, donation, assistance here and there, and all of that. What do you think? I want you to judge for yourself. Listen to what she has to say. And for our international audience, I will be translating more of what she has said. Let's get right into it. But do not forget to like and share this video. Do not forget to smash on the subscribe button.
Baba, I will be honest with you today. Mo ò ṣàánú anybody mọ́. Ojú àánú mi ti fọ́. Mo fẹ́ mọ ẹni tó pa Mohbad ni mo fẹ́ wá justice fún. Nǹkan tó bá wọn any family. Ìjẹkújẹ olè gbogbo yín lẹ fi pa ọmọ yẹn. Mohbad lèmi fẹ́ wá justice fún sìn. Tí n bá ń ṣojú àánú mi ní get justice yẹn. Greediness ni gbogbo wọn fi pa Mohbad. Greediness. Ẹ jẹ́ kí n máa sọ lọ. Ọwọ́ àánú ibẹ̀ yẹn. Ṣe rántí pé mo sọ fún yín pé ọ̀sẹ̀ kan ló jẹ́ kán lò? Ìgbà tó wà nù ibẹ̀ yẹn, wọ́n ti ṣiṣẹ́ dé, wọ́n ti ń pray, wọ́n ti ń pray yẹn, I think ìjọ Wednesday. Bàbá ò mọ ẹni rí o, bàbá ò mọ ẹni rí o. Ẹnì kan lọ wọkọ̀ bá pé, "Ha, ẹ̀yin daddy Mohbad, kíníkan kíníkan, èmi ni." Ẹ máa gbọ́, ẹ̀yin tẹ́ ń sọ fún mi pé ẹ jọ̀nà, ṣé èpè tún nìyẹn? Ẹ máa gbọ́ o. Ẹni yẹn wá lọ bá wọn, ẹni yẹn náà wá gbàdúrà níbẹ̀ yẹn ni o. Bàbá ò mọ ẹni yẹn rí o. Ẹni yẹn lọ bá bàbá, "Hey, ẹ̀yin ni daddy Mohbad?" "Èmi ni, èmi ni." Àǹtí mi ò sí ń bẹ̀ o. Wọ́n jọ sọ̀rọ̀ láàrin ara wọn. Sunday àbí Saturday ló yẹ kí bàbá yìí kúrò ní ibẹ̀ yẹn fún the first 7 days. Ṣé ń gbọ́? Ìgbà tó àǹtí mi máa padà sọ́dọ̀ bàbá, bàbá sọ pé Àwọn máa kúrò níjọ́ Friday. Ẹ máa gbọ́ o, ìwọ tán ní kó dúró kó máa gbàdúrà. Ẹ bá mi comment kẹ́ bi mí pé kí ló dé tó ṣe fẹ́ kúrò Friday. Àṣé bọ̀bọ̀ tí bàbá rí yẹn, ẹ máa gbọ́ o, bọ̀bọ̀ yẹn ti sọ fún bàbá kó wá kọrin ní ṣọ́ọ̀ṣì òun. Ẹ jọ̀ọ́, kí ni ṣọ́ọ̀ṣì wèrè? Ibo ni gbogbo àwọn eléyìí wà ìgbà tọmọ yín kú? Ẹ jọ̀ọ́, ibo lẹ ti mọ ẹni yìí rí? Ẹni yẹn ti sọ fún bàbá kó wá kọrin ní ṣọ́ọ̀ṣì òun. Ẹ bá mi bèrè ṣọ́ọ̀ṣì bàbá, Abẹ́òkúta. Iná ń jó ọmọ òfura. Ẹni tó pàdé níbi tó ti lọ gbàdúrà, o ò mọ̀ rí, o ò mọ̀ ilé ẹ̀, o ò mọ̀ inú ẹ̀. Ẹni tó pàdé níbi àdúrà, tó bá jẹ́ pé gbọ́mọgbọ́mọ ní kọ́, tó bá jẹ́ pé wọ́n fẹ́ mú yín sí kọ́nà kan ní kẹ́ ṣí account kẹ́ gbowó ńkọ́, tó bá lọ dẹ́mi yín légbodò ńkọ́? Bó ṣe dé, ọwọ́ sọ fẹ́ gbọ́n mi pé ẹ àwọn lọ Friday. Ẹ̀gbọ́n mi ní kí ló dé? Òun lọ kọrin fẹ́ nìyẹn ni. Ẹ ìyẹn ò tẹ̀ tètè mọ̀. Ìgbà tẹ́gbọ́n mi wá insist pé ẹ lọ o, Sunday la máa kúrò níbí láàárọ̀, a jọ máa padà sí church ni. Bàbá ṣáà dá sí rough. Òun lọ kọrin. Ẹ jọ̀ọ́, ṣé bàbá fẹ́ fi ògo ọmọ wọn dìde ni? Ṣé wọ́n fẹ́ fi ògo ọmọ wọn lókìkí ni? Ṣebí bàbá mọ̀ pé òun mórí kọ, kí ló dé tí ò máa kọrin ẹ̀gbà tí Mohbad ń kọrin? I will be honest with bàbá. That is not making me to go to leave justice. Mi ní fi ẹ̀ tẹ́lẹ̀ kí n máa palàpalàpa. Let's be real. Nǹkan táwọn other blogger yẹn ò ní nìyẹn. Wọn ò bá Wùnmí sọ tọrọ. Nǹkan tó ṣe ń ṣorí burúkú, tó ṣe ń ṣorí burúkú pọ̀ nìyẹn. Mo ń bọ̀. Ṣé ń gbọ́ mi? Mo sọ pé bàbá ṣáà sọ pé òun máa lọ. Ṣé ń gbọ́ mi? Ẹni tẹ́ ẹ̀ mọ̀ rí. Ṣé ìwọ tó bá sọ pé jùjú ti mú mi, ẹ̀ ní ṣe oríire. Ṣé orí yín burú ni? Mi sọ fún yín pé mi ì back down. Baba gan ò need the help. Let me be honest with you. Baba doesn't need help. Baba knows what he's doing. Mo sọ fún yín pé èyí tó bá lè gba nǹkan tí mo gbà lọ́wọ́ àwọn people yìí, ẹ bọ́ síta. Call him. Will he even pick your call? Ẹ jẹ́ kí n máa sọ̀rọ̀ mi lọ. Ẹ mọ gbogbo bullet tí mo gbà ṣá. Ẹ mọ gbogbo bá ṣe ń ṣépè ṣá. Kí bàbá tiẹ̀ wá wọ ẹyọ kan yẹn. Kò tiẹ̀ máa gbọ́rọ̀ sáwọn tó ń support ẹ lẹ́nu tó ń fẹ́ rere ẹ. Ẹ jẹ́ kí n máa sọ lọ. I don't care. Ṣé tí nǹkan tó ń pa wá kú láyé yìí ni? Ẹ máa fọwọ́ bo nǹkan mọ́lẹ̀, ẹ ní sòótọ́. Ẹ máa fọwọ́ bo nǹkan tí nǹkan yẹn bá wá ṣẹlẹ̀ tán. Ẹ wá máa sọ pé, "Ah, so you know all this." Ẹ máa fọwọ́ bo nǹkan mọ́lẹ̀. Why are we like this? Why? Mo sọ fún pé àwọn family yóò ní justice for Mohbad. Kò dẹ́ ṣe pé mo dédé bọ́ta. Kúdí sọ pé a lè rí justice tá a bá involve family. Mo dẹ̀ ń ṣe é sìn kí gbogbo àwọn blogger lè máa gbọ́ pé we can get justice without the intervention of these two families because they don't want justice as far as I'm concerned. Olórí burúkú Wùnmí Apọkọjáyé kò wá justice. Bàbá náà kẹ̀rẹ́ wọn ò wá justice. Nǹkan mi ni gbogbo wọn wá. I will be factual. I will be real. Mo dẹ̀ ti sọ ìyẹn ò stop àwa concerned citizen ká wá justice. There is no threat to Baba's life. Let me continue. Bàbá fẹ́ lọ kọrin fún ẹni tó mọ̀ rí ní Abẹ́òkúta. Àǹtí mi tún sọ fún wọn pé bàbá yẹn tẹ́ ẹ̀ mọ̀ rí ni, kí lẹ fẹ́ lọ ṣe lábẹ́òkúta? Tó bá pa yín kọ́, òun máa lọ, kò dẹ̀ sí nǹkan kan téèyàn kan lè fòun ṣe. Àǹtí mi wá stand on her feet níjọ́ yẹn, ó sọ̀rọ̀ sí i, ó sọ̀rọ̀ burúkú sí i pé, "Ah ah, kí lẹ fira yín pè náà? Ṣé fún ìpè ẹwà entitled sí nǹkan tí gbogbo èèyàn ń ṣe fún yín ni? Ṣé ọmọ wa ni bọ̀bọ̀ yìí ni? Ṣé ọmọ wa ni? Ọmọ yín ni." Òun fi pé ẹ̀yin gan ló jẹ́ kí tara ọmọ abiyamọ. Àbí kò yé yín? Ẹ̀yin gangan ló jẹ́ kí ìtara abiyamọ mú, kò ń ṣàwà. Àǹtí yẹn sọ̀rọ̀ sí. Ṣé ń gbọ́ mi?
Àǹtí yẹn sọ, "I'm not doing anything, please. I'm just for justice for Mohbad. Don't involve me in anything." Ṣé ń gbọ́ mi? Ìyẹn tún lọ. Àǹtí mi ṣáà bínú pẹ̀lú gbogbo owó tó san BJ. Mo ní àǹtí ẹ má worry, tó bá sọnù ńkọ́? Tó bá ti ṣe pè mí jọ, mo ní ẹ jẹ́ kó máa lọ. Mo ní ẹ jẹ́ kó máa lọ. Tó bá fẹ́ máa lọ, ẹ jẹ́ kó máa lọ. Mo ní ẹ jẹ́ kó máa lọ. Meanwhile, ẹ jẹ́ kí n sọ fún yín o, gbogbo ẹ̀yin tẹ́ ẹ sọ pé ogun ni ẹni tó lọ rí yẹn, ó ti promise wọn nílé. Ṣé ń gbọ́? Because a ti sọ fún wọn pé ibi tí bàbá wà yẹn kò safe. Ó ti promise wọn nílé. Wọn ọ̀rẹ́ ìtẹ̀ fún wọn o, wọ́n fẹ́ fún wọn nílé. Ó ti promise wọn nílé. Ó ti promise wọn ní ẹni yẹn ló fẹ́ fún wọn ní SAN. Ṣé ń gbọ́? Ẹni yẹn ló fẹ́ fún wọn ní SAN. Mo sọ fún pé ní kò sílẹ̀kùn tí ò lè kàn ní gbogbo náà. Ipe bàbá tiẹ̀ ní opportunity láti meet irú èèyàn bẹ́ẹ̀ yẹn, ó jẹ́ kó kú sínú ibẹ̀ yẹn ni. Ṣé ń gbọ́ mi? Ẹni yẹn ni mo sọ fún pé ó fẹ́ fún wọn ní SAN. Ṣé ń gbọ́ mi? David Tọ́pẹ́ lórí burúkú, you are blocked. Aláyé bàjẹ́. Ṣé ń gbọ́ mi? Ẹni yẹn ló fẹ́ fún wọn ní everything. Ẹni yẹn dẹ̀ tún sọ fún wọn pé tó bá ti ṣàdúrà tán, kó wá jókòó, kó wá sọ fóun pé kí náà fẹ́, anything tó bá fẹ́ òun máa ṣe fún. Ẹ jọ, kí ni bàbá tún wá? Ẹ jọ, kí ni bàbá tún wá? Ẹ sọ fún mi. Ẹni yẹn fẹ́ fún wọn ní SAN. Ó ti sọ pé a ti sọ fún wọn pé wọn bàbá ò safe níbi tán wà yẹn. Ó fẹ́ fún wọn nílé. Gift ni o, kò ń ṣe pọ́n fẹ́ wọ́n fẹ́ ṣóyè yín.
Welcome back. Well, like I told you at the beginning of this video, the introduction, I said this is serious. I told you this is serious. It is no longer a joke. It is as serious as it can ever be. As serious as it can ever be. I know that everyone has their own opinion, divergent views definitely here and there. And the justice for Mohbad somehow, it seems from the way things are looking, I mean, the appearance of justice for Mohbad, a lot of people are not happy about it. At first, they said Mohbad's father was so slow. And later, Mohbad's father online presence became more vivid. Now, they said he's actually on platforms for money. That is actually there for money making. And according to our guest, Mohbad's father does not listen to advice and he does whatever he wants to do anyhow he likes. I told you at the beginning that they advised him not to go meet a man who said, "Come to my church to sing," for his own safety. He said nothing is going to happen. He's going to do what he wants to do. Now, according to our guest, I keep referring to according to our guest because I want you guys to, like I said, I want you to judge for yourself. Judge for yourselves. What she's saying, does she mean well? You know, it gets to a point in life that you, I mean, maybe you've experienced it before, you over care. You over care for someone and it becomes a burden. You just want to help this person, like, oh, look, why don't you go and follow? Why don't you follow the line? Why don't you stay in line? Why don't you listen? And the person does not want to listen. According to her, someone who is wealthy promised Mohbad's father, promise, that's the word, promise, promised Mohbad's father, promised. It's not as if he got it already. It's a promise. Promised Mohbad's father a house and some other things, like it's going to be a gift to you. Promised Mohbad's father. And if it were her, that's what she's saying. If she was the one, she would have stood and stayed with that person like, no, this person is going to do for me what I want. But Mohbad's father didn't listen to that person. And that person decided to cut off from Mohbad's father. This is what she's saying. Now, I don't think Giving gift to someone equals to the person listening to you. If you think he needs a house, give it to him. If that is what you want to do, give it to him. I understand that your helper, as always, your blesser or helper, you have to be humble at times. You have to listen at times. If you don't, if you pretend to be smarter or you act like you are wiser than your helper, you might not get help. I'm beginning to see some of these things here. The man needs help. He needs to be humble. But to who should he be humble to? Who should he listen to? According to our guest, she said, be humble and listen, be attentive to those who have stood behind you, those who have assisted you, those who have helped you, those who have taken time out to fight or to solicit or to spread the word justice for Mohbad. Those are the people that you should just listen to their advice and just don't go to wherever you like, do this and that. That's what she's just saying. Well, I hope all of these differences comes to an end very soon. I hope it all comes to an end. And it should also be noted that Mohbad's father is a grown-up man. This is a man of 50-something. He's not a boy. That is poor does not mean he has no sense. Like he has no mind of his own. He has a mind of his own. Now, as regards to security, I think he should be very careful. He should not jump here and there. Do not forget, Mohbad's father, don't forget that what you are requesting from Wunmi is sensitive. She does not want to avail Liam for a DNA test. And anything can happen to you. You can be kidnapped. You can be snuffed out. Yes. Particularly if that child belongs to someone that is high profile, and they don't want you to continue requesting or pressing. Do not forget that you're the only one that can put out DNA to find out if Liam is Mohbad's son. Now, I know you are going to address this. We're also hearing that you said, oh, they should just forget about everything, and that it will be solid within the family. That is not the justice. You heard what the guest said. She said that regardless of Mohbad's father or Wunmi's family, that justice must be gotten, justice must be sought out, and it will be gotten by force. I know it's going to be difficult a bit. It's going to be difficult because you cannot get justice on behalf of the family of the victim if they say, we want to settle this differently. We want to settle it. Don't forget that it is not Mohbad and Mohbad's family and the so-called record label Naira Marley and all of that. It is no longer that anymore. It is now Mohbad's father versus Wunmi and her family. And of course, with Mohbad's mother in not, I mean, with them, with Wunmi's family. Is that what they want to settle amicably? Well, I don't know what you think about what you heard. Like I said at the beginning, I said, I want you to judge for yourself. Do you think that Bukky Jesse is overbearing, or she's just so much? I mean, is she overbearing, or she's just showing this overcaring? What exactly is this? What can you deduct? What did you observe from all these? You know, Mohbad's father is not attentive. Mohbad's father is not listening. Mohbad's father is not this and that. What do you think? I want you to drop in the comment section. Drop in the comment section. This is serious. I mean, it is no longer a joke. It's no longer a joke. I know some people say, oh, now you see, trouble hit them. Trouble has dropped in the midst of those seeking for justice for Mohbad. Look at what they are all about. Now it's Mohbad's father, those that were speakers or those that were in support of Mohbad's father, now they have turned their back against him. It's a lesson in life that those that are Jovial with you or those who are on the same course with you might not continue with you. That's just a lesson in life. What have you learned or deducted from this? Drop it in the comment section, like and share. See you in the next update.